Or welcome to Drive TV. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
A kí gbogbo àwa lólùfẹ́ ìkànnì yìí àti àwa tí a ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí fún ìgbà àkọ́kọ́. A kí wa kú àbọ̀. Ọ̀rọ̀ ètò ààbò tó ń dìdà tó ń dìdo ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí, ó ti tojú sí ni, bẹ́ẹ̀ sì ni ó ń peléke sí lójoojúmọ́. Ọ̀nà wádà tí òǹkálukú òfin ní wá gbogbo ọ̀nà láti máa dáàbò bo ara rẹ̀ báyìí. Àwọn akọ̀ròyìn tún la gbọ́ pé àwọn jàǹdùkú lọ dáàbò ọ̀nà wọn nílùú Èkó ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún 2022. Òní a gbọ́ pé àwọn jàǹdùkú wọ́n tún lọ dáàbò ọ̀nà àwọn akọ̀ròyìn tó ń bọ̀ láti ilé ọba Rilwanu Akiolu ti ìlú Èkó. Ìwádìí jẹ́ kó di mímọ̀ wípé ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ nígbà tí àwọn jàǹdùkú yìí tí wọ́n gbọ́ pé ọ̀kan lára àwọn tó ń du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, lẹ́yìn ìgbà tí wọ́n dìbò yàn ní ẹgbẹ́ òṣèlú APC tí wọ́n sì gbé àsíá ẹgbẹ́ fún un. Ní kété tó pé ọjọ́ 12 tí Bọ́lá Ahmed Tinubu títí lọ fún ìdíje dupò àwọn tí ó du ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ní abẹ́ àsíá òṣèlú APC, ní kété tí ó wá ń bọ̀ ní ọjọ́ tó pé ọjọ́ 12 gẹ́rẹ́gẹ́ òní ó ń bọ̀, tí ó sì ní pé kí òun kọ́kọ́ fi ìkàlẹ̀ sí ọ̀dọ̀ ọba Rilwanu Akiolu ti ìlú Èkó, ni àwọn akọ̀ròyìn wọ́n gbìyànjú láti lọ pàdé rẹ̀ láti kí àti láti fi ọ̀rọ̀ wá lẹ́nu wò gẹ́gẹ́ bí ó ṣe tọ́ àti bí ó ṣe yẹ, gẹ́gẹ́ bí iṣẹ́ àti ojúṣe wọn àti bí ó ṣe jáwé olúborí nínú ìyẹnni sí ipò ẹni tí ó dupò ààrẹ ní abẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC. Ní kété tí wọ́n ń padà bọ̀ ní àwọn jàǹdùkú yìí ló kọlu àwọn ikọ̀ akọ̀ròyìn náà, tí wọ́n sì ba ọkọ̀ bọ̀gìnì bọ́ọ̀sì tí wọ́n gbé dání, tí wọ́n sì bà á jẹ́, wọ́n lẹ̀ ẹ́ ní òkúta. Bẹ́ẹ̀ sì ni àwọn méjì fi ara pa nínú àwọn akọ̀ròyìn náà nínú ìṣẹ̀lẹ̀ náà, tí àwọn jàǹdùkú náà sì ba ọkọ̀ náà jẹ́. Gbogbo gíláàsì ọkọ̀ náà ni wọ́n fọ́. Bẹ́ẹ̀ sì ni àwọn ènìyàn farapa nínú ìṣẹ̀lẹ̀ náà. Ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ti mẹ́hẹ̀ púpọ̀ púpọ̀. Ẹ jẹ́ ká gbìyànjú láti dáàbò bo ara wa níbi tí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà ń lọ báyìí kò yé ẹnikẹ́ni mọ́. Oníkálukú ni ó gbìyànjú láti dáàbò bo ara rẹ̀, ilé rẹ̀ àti pàápàá jùlọ ohun gbogbo tó ní àti dúkìá rẹ̀. Oníkálukú ni yóò wá gbogbo ọ̀nà láti dáàbò bò. Ìṣẹ̀lẹ̀ ìjínigbé mìíràn tún leléyìí ní ìlú Òwúpa àti Òròkàn. Àwọn afurasí ajínigbé bẹ́ orí kánsílọ̀ tó lọ dóòlà ẹ̀mí àwọn aráàlú tí wọ́n jí gbé. Ẹ jẹ́ ká gbọ́ gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ náà ṣe ṣẹlẹ̀, bí ìṣẹ̀lẹ̀ náà sì ṣe lọ. Inú ìfòyà ni àwọn olùgbé ìlú Òwúpa àti Òròkàn tí wọ́n wà ní ìbílẹ̀ Ọ̀gbádìgbò ní ìpínlẹ̀ Benue lẹ́yìn tí àwọn afurasí ajínigbé pa kánsílọ̀ kan àti ìbátan rẹ̀. Ìròyìn sọ pé kánsílọ̀ náà òun darapọ̀ mọ́ àwọn ọdẹ àti fìjìláńtẹ́ ìlú méjèèjì láti dóòlà àwọn ènìyàn kan tí wọ́n jí gbé lọ́jọ́rú. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn, wọ́n sọ wípé àwọn akọ̀ròyìn pé èèyàn méjì. Àwọn tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú wọn sọ fún àwọn akọ̀ròyìn pé èèyàn méjì ni wọ́n kọ́kọ́ jí gbé ní ìlú Òròkàn. Èyí ló mú kí kánsílọ̀ náà àti ìbátan rẹ̀ darapọ̀ mọ́ àwọn fìjìláńtẹ́ àti àwọn òṣìṣẹ́ aláàbò míì láti wá àwọn ènìyàn náà lọ nítorí pé ọdẹ ni òun náà. Ọgbọ̀njọ́ oṣù kẹrin ọdún 2022 ni wọ́n dìbò yan Ọ̀gbẹ́ni Paul Ojile sí ipò kánsílọ̀ ní ẹkùn ìdìbò Òròkàn kẹta, tí ó sì ń dúró de ọjọ́ tí wọ́n búra ìwọlé fún wọn kí wọ́n tó pa òun àti ìbátan rẹ̀. Alága ìjọba ìbílẹ̀ Ọ̀gbádìgbò, ìyẹn Samuel Onu, ó sọ fún àwọn akọ̀ròyìn pé ṣàdédé ni àwọn yòókù rí i pé kánsílọ̀ náà àti ìbátan rẹ̀ ti di àwátì láàárín wọn lẹ́yìn tí wọ́n dóòlà ẹnìkan lára àwọn tí àwọn ajínigbé gbé lọ, tí wọ́n sì tún mú méjì lára àwọn ajínigbé náà. Ọ̀pọ̀ ìgbà ni àwọn ajínigbé ti gbé èèyàn ní ìlú Òwúpa àti Òròkàn. Èèyàn tí wọ́n jí gbé ní ìlú Òròkàn níbi tí kánsílọ̀ náà ń gbé ni ó mú kó tẹ̀lé àwọn ẹ̀ṣọ́ aláàbò wọ inú aginjù láti dóòlà àwọn tí wọ́n jí gbé. Ìgbà tí wọ́n ń padà bọ̀ ni àwọn tí wọ́n jọ lọ ṣàkíyèsí pé àwọn méjèèjì ti di àwátì. Àmọ́ nígbà tí wọ́n ò fi padà wọ inú igbó láti wá wọn ní ọjọ́ Ẹtì, òkú wọn ni wọ́n rí tí wọ́n sì ti bẹ́ orí wọn. Ó ní Wọ́n ti kó àwọn afurasí méjèèjì tí ọwọ́ tẹ̀ lọ sí ìlú Makurdi. Ìṣẹ̀lẹ̀ náà mú kí àwọn ọ̀dọ́ ìlú méjèèjì ṣe ìwọ́de tí wọ́n sì dí ojú ọ̀nà márosẹ̀ ní agbègbè náà títí di àsìkò yìí. Iléeṣẹ́ ọlọ́pàá kò tíì sọ ohunkóhun nípa ìṣẹ̀lẹ̀ náà. Ohunkóhun tí ó bá ná wa láti dáàbò bo ara wa, dúkìá wa àti ẹbí àti ilé wa ní ẹ jẹ́ á gbìyànjú láti ṣe. Ẹ má jẹ́ ká fi ààbò orílẹ̀-èdè tí ṣe ààbò gbogbogbò ṣe mọ́. Ẹ jẹ́ ká dáàbò bo ara wa fúnra wa. Ẹ ṣé tí ẹ̀ ń wo ìkànnì Drive TV. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ṣẹ̀ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ jẹ́ ká subscribe láti lè máa fún wa ní àwọn ìròyìn tó múnádóko. Ẹ ṣé tí ẹ̀ ń wò wá.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.